Jòhánù orí 8. Jésù sì lọ sí orí òkè Ólífì, ó sì tún padà wá sí tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo ènìyàn sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì jókòó, ó ń kọ́ wọn. Àwọn akọ̀wé àti àwọn Farisí sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀ tí a mú nínú panṣágà. Nígbà tí wọ́n sì mú un dúró láàrín, wọ́n wí fún un pé, Olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà nínú ṣíṣe é pàápàá. Ǹjẹ́ nínú òfin, Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ lé òkúta pa, ṣùgbọ́n ìwọ ha ti wí? Èyí ni wọ́n ń wí, wọ́n ń dán an wò, kí wọn kí ó lè rí ohun láti fi sùn. Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀, ó sì ń fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń bi í léèrè síbẹ̀síbẹ̀, ó gbé ara rẹ̀ sókè, ó sì wí fún wọn pé, Ẹni tí ó bá ṣe aláìṣẹ̀ nínú yín, jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú. Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀, ó ń kọ̀wé ní ilẹ̀. Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé àwọn tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti obìnrin náà láàrín níbi tí ó ti wà. Jésù sì gbé ara rẹ̀ sókè, ó sì wí fún un pé, Obìnrin yìí, àwọn olùfisùn rẹ wọ̀n-ọn-nì dà? Kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi? Ó wí pé, Kò sí ẹnìkan, Olúwa. Jésù wí fún un pé, Bẹ́ẹ̀ li èmi náà kò dá ọ lẹ́bi. Máa lọ, láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Jésù sì tún sọ fún wọn pé, Èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà àwọn Farisí wí fún un pé, Ìwọ ń jẹ́rìí ara rẹ, ẹ̀rí rẹ kì í ṣe òtítọ́. Jésù dáhùn, ó sì wí fún wọn pé, Bí mo tilẹ̀ ń jẹ́rìí ara mi, òtítọ́ li ẹ̀rí mi, nítorí tí mo mọ ibi tí mo ti wá, mo sì mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ ibi tí mo ti wá àti ibi tí mò ń lọ. Ẹ̀yin ń ṣe ìdájọ́ nípa ti ara, èmi kò ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí èmi bá ṣe ìdájọ́, òtítọ́ ni ìdájọ́ mi, nítorí èmi nìkan kọ́, ṣùgbọ́n èmi àti Baba tí ó rán mi. Ẹ sì kọ ọ́ pẹ̀lú nínú òfin yín pé, òtítọ́ li ẹ̀rí ènìyàn méjì. Èmi li ẹni tí ń jẹ́rìí ara mi, àti Baba tí ó rán mi sì ń jẹ́rìí fún mi. Nítorí náà wọ́n wí fún un pé, Níbo ni bàbá rẹ wà? Jésù dáhùn pé, Ẹ̀yin kò mọ̀ mí, bẹ́ẹ̀ li ẹ kò mọ Bàbá mi. Ìbá ṣe pé ẹ̀yin mọ̀ mí, ẹ̀yin ìbá sì ti mọ Bàbá mi pẹ̀lú. Ọ̀rọ̀ wọ̀nyí ni Jésù sọ níbi ìṣúra bí ó ti ń kọ́ni ní tẹ́ḿpìlì. Ẹnikẹ́ni kò sì mú un, nítorí wákàtí rẹ̀ kò tí ì dé. Nítorí náà ó tún wí fún wọn pé, Èmi ń lọ, ẹ̀yin yóò sì wá mi, ẹ ó sì kú nínú ẹ̀ṣẹ̀ yín. Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì ó lè wá. Nítorí náà àwọn Júù wí pé, Òun ó ha pa ara rẹ̀ bí? Nítorí ó wí pé, Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì ó lè wá. Ó sì wí fún wọn pé, Ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá. Ẹ̀yin jẹ́ ti ayé yìí, èmi kì í ṣe ti ayé yìí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí ìbá ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí náà wọ́n wí fún un pé, Ta ni ìwọ í ṣe? Jésù sì wí fún wọn pé, Àní èyí nì tí mo ti wí fún yín lí àtètèkọ́ṣe. Mo ní ohun pípọ̀ láti sọ àti láti ṣe ìdájọ́ nípa yín, ṣùgbọ́n Olóòótọ́ Li ẹni tí ó rán mi. Ohun tí èmi sì ti gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ wá, wọ̀nyí li èmi ń sọ fún aráyé. Kò yé wọn pé ti Baba li ó ń sọ fún wọn. Nítorí náà Jésù wí fún wọn pé, Nígbà tí ẹ bá gbé Ọmọ Ènìyàn sókè, nígbà náà li ẹ ó mọ̀ pé èmi ni, àti pé èmi kò dá ohunkóhun ṣe fún ara mi, ṣùgbọ́n bí Baba ti kọ́ mi, èmi ń sọ nǹkan wọ̀nyí. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, ọ̀pọ̀ ènìyàn gbà á gbọ́. Nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé, Bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà li ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Wọ́n dá a lóhùn wí pé, Irú ọmọ Ábúráhámù li àwa í ṣe, àwa kò sì ṣe ẹrú fún ẹnìkan rí láé. Ìwọ ha ṣe wí pé, ẹ ó di òmìnira? Jésù dá wọn lóhùn pé, Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, òun li ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ní gbé ilé títí láé. Nítorí náà, bí Ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Mo mọ̀ pé irú ọmọ Ábúráhámù li ẹ̀yin í ṣe, ṣùgbọ́n ẹ̀ ń wá ọ̀nà àti pa mí, nítorí ọ̀rọ̀ mi kò rí ààyè nínú yín. Ohun tí èmi ti rí lọ́dọ̀ Baba ni mò ń sọ, ẹ̀yin pẹ̀lú sì ń ṣe èyí tí ẹ̀yin ti gbọ́ láti ọ̀dọ̀ baba yín. Wọ́n dáhùn, wọ́n sì wí fún un pé, Ábúráhámù ni bàbá wa. Jésù wí fún wọn pé, Ìbá ṣe pé ọmọ Ábúráhámù li ẹ̀yin í ṣe, ẹ̀yin ìbá ṣe iṣẹ́ Ábúráhámù. Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin ń wá ọ̀nà àti pa mí, ẹni tí ó sọ òtítọ́ fún yín, èyí tí mo ti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ábúráhámù kò ṣe èyí. Ẹ̀yin ń ṣe iṣẹ́ baba yín. Nígbà náà ni wọ́n wí fún un pé, A kò bí wa nípa panṣágà, a ní baba kan, èyí nì li Ọlọ́run. Jésù wí fún wọn pé, Ìbá ṣe pé Ọlọ́run ni baba yín, ẹ̀yin ìbá fẹ́ràn mi, nítorí tí èmi ti ọ̀dọ̀ Ọlọ́run jáde, mo sì wá. Bẹ́ẹ̀ li èmi kò sì wá fún ara mi, ṣùgbọ́n òun li ó rán mi. Èé ti ṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Ti èṣù baba yín li ẹ̀yin í ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ baba yín li ẹ sì ń fẹ́ ṣe. Apànìyàn li òun láti àtètèkọ́ṣe, kò sì dúró nínú òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ li ó ń sọ, nítorí èké ni àti baba èké. Ṣùgbọ́n nítorí èmi ń sọ òtítọ́ fún yín, ẹ kò sì gbà mí gbọ́. Ta ni nínú yín tí ó ti dá mi lí ẹ̀bi ẹ̀ṣẹ̀? Bí mo bá ń sọ òtítọ́, èéṣe tí ẹ̀yin kò fi gbà mí gbọ́? Ẹni tí í ṣe ti Ọlọ́run a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí èyí li ẹ̀yin kò ṣe gbọ́, nítorí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Àwọn Júù dáhùn, wọ́n sì wí fún un pé, Àwa kò wí nítòótọ́ pé ará Samaria ni ìwọ í ṣe, àti pé ìwọ lí ẹ̀mí èṣù? Jésù dáhùn wí pé, Èmi kò lí ẹ̀mí èṣù, ṣùgbọ́n èmi ń bọlá fún Bàbá mi, ẹ̀yin kò sì bọlá fún mi. Èmi kò wá ògo ara mi, ẹnìkan ń bẹ tí ó ń wá tí ó sì ń ṣe ìdájọ́. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́, kì yóò rí ikú láéláé. Àwọn Júù wí fún un pé, Nígbà yìí ni àwa mọ̀ pé ìwọ lí ẹ̀mí èṣù. Ábúráhámù kú àti àwọn wòlíì, ìwọ sì wí pé, Bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́, kì yóò tọ́ ikú wò láéláé. Ìwọ ha pọ̀ ju Ábúráhámù bàbá wa lọ, ẹni tí ó kú, àwọn wòlíì sì kú. Ta ni ìwọ ń fi ara rẹ pè? Jésù dáhùn wí pé, Bí mo bá yin ara mi lí ògo, ògo mi kò jẹ́ nǹkan. Bàbá mi ni ẹni tí ń yìn mí lí ògo, ẹni tí ẹ̀yin wí pé Ọlọ́run yín ní í ṣe. Ẹ kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n èmi mọ̀ ọ́n. Bí mo bá sì wí pé èmi kò mọ̀ ọ́n, èmi ó di èké gẹ́gẹ́ bí ẹ̀yin. Ṣùgbọ́n èmi mọ̀ ọ́n, mo sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi, ó sì rí i, ó sì yọ̀. Nítorí náà àwọn Júù wí fún un pé, Ọdún rẹ kò tí ì tó 50, ìwọ sì ti rí Ábúráhámù. Jésù sì wí fún wọn pé, Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kí Ábúráhámù tó wà, èmi nìyí. Nítorí náà wọ́n gbé òkúta láti sọ lù ú, ṣùgbọ́n Jésù fi ara rẹ̀ pamọ́, ó sì jáde kúrò ní tẹ́ḿpìlì. Bí ó sì ti ń kọjá láàárín wọn, bẹ́ẹ̀ ni ó sì lọ.